Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ah, ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá o. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ já wo àwọn ìṣẹ̀lẹ̀ yanu tó tún ti ṣẹlẹ̀ o ní abẹ́ sọ́mọ̀. Bó ti ṣe ń ṣẹlẹ̀ làwa náà ṣe mú wá sí ojú ìwòran yín láti ti ń fetí yín tó lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Elédùmarè, Ọlọ́run Ọba tó dá wa, tó dá mi, tó dá yín, tí ò tọkọ àtúnrí wa lónìí. Ọlọ́run náà la dúpẹ́ fún o. Ní pápápá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò, ká má sọ léyà, ká má sọ dìlé pẹ́. Tí a bá rí ẹnikẹ́ni tó ní àwọn bí àwọn cases tó fẹ́ ká bá wọn dá sí, wọ́n yàn yín jẹ ni, nǹkan kan ṣẹlẹ̀ ní tẹ́ ẹ fẹ́ ká gbọ́ sí, bí irú ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ gbé wá lónìí, irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, ẹ ké sí wa, ẹ kàn sí wa. Nọ́mbà wa náà lẹ gbọ́ yẹn, wọ́n á sì tún bá yín display ẹ̀ sójú ìwòran. Ẹ ṣáà pé Bàbá Gbàgede Mọ̀ direct, èmi náà lẹ́ bá sọ̀rọ̀. Á wá tó bá kan ká wá, tó bá sì jẹ́ ká invite yín wá ni, á invite yín wá. Ẹ̀yin náà gbọ́ nọ́mbà wa lẹ̀ ń wò lójú ìwòran yẹn. Ẹ pe nọ́mbà yẹn direct. Ẹ fetí mi tó, èmi ò ṣe investigation. Tó bá yẹ ká sọ ní tùbí nùbí, á sọ o. Tó bá sì jẹ́ pé ká gbé sétí ọmọ Nàìjíríà káàkiri ayé ni, á ṣe bẹ́ẹ̀ lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ bá wa buwọ́lu àwọn channel wa níbi tẹ́ bá ti ń wò wá. Ìkànnì YouTube wa, Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ bá wa buwọ́lu, ẹ subscribe síbẹ̀. Ìkànnì Facebook wa, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà ní péjì wa ń jẹ́. Ẹ follow wa ń bẹ̀. Lórí Instagram ńkọ́? A wà ní gbàgedemọ̀_22. Ẹ follow wa ń bẹ̀ náà. Ní pápá àpábí tí wọ́n ń ṣe ní pápá. Bóyá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Yorùbá ní àrà mi ìrírí mo rórí ológbò látẹ̀. Ìyanu mà ní o ní gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa ní gbogbo ìgbà yìí. Ṣé ká sọ pé ṣù lélẹ́yìí ni àbí kí ni ká pè é? Ẹ̀yin òbí, ẹ̀yin òbí, ẹ jẹ́ ká sọ reality, ká sòdodo fúnra wa. Àní ẹ má sìn lọ́hùn, àní ẹ má sìn lọ́hùn, ṣùgbọ́n ṣe rí àwọn ọmọ wa tí Ọlọ́run fi kẹ́ wa, Tọ́lọ́run kó sákàtà wa pé ká máa mójútó wọn, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ yìí. Ẹ bá mi ránṣẹ́ sí gbogbo àwọn òbí àtàlágbàtọ́ pàápàá, bàbá àtìyá àtàlágbàtọ́, ẹ ránṣẹ́ sí wọn kí wọ́n wá jókòó, kí wọ́n wá wo ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Oríṣiríṣi láti gbọ́. Ń fọlọ́run búra pé àwọn èèyàn Ọlọ́run tọ́lọ́run pè tààrà wà ó dáadáa. Àmọ́ ṣe ráwọn tí wọ́n pera wọn ni wọ́n pọ̀ o, tó jẹ́ pé fóònù pèmí padà ọwọ́ romi báyìí ni wọ́n fi pera wọn, wọ́n á sì lọ́lọ́run pe àwọn. Bó ti wà ní líkì ló ṣe wà ní gbàǹjà, bó ti wà ní mùsùlùmí ló ṣe wà ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà. Ẹ̀yin ó máa fojú Ọlọ́run, èèyàn Ọlọ́run wò wọ́n, àmọ́ àwọn àtẹ̀ṣù wọ́n jọ ń bára wọn jẹun ni. Ohun tí mo fẹ́ fi ṣíde ìṣẹ̀lẹ̀ ńlá lónìí, ọ̀rọ̀ pásítọ̀ kan mà ní. Pásítọ̀ yìí, ọmọ 42 years old ni, ọdún 42 ọdún. Ó lọ́lọ́run pé òun, ó sì máa ń ṣàdúrà fáwọn èèyàn. Oríṣiríṣi èèyàn ní máa ń lọ ọbẹ̀. Àmọ́ arábìnrin kan ló mú ọmọ rẹ̀ lọ síbẹ̀ o, lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Orúkọ ṣọ́ọ̀ṣì náà kì í ṣe orúkọ tó mú. Arákùnrin yìí, bí eré bí eré la pè é. Ṣé ẹ rí àwa òbí, mo sọ lẹ́ẹ̀kan pé tí a bá ń sọ pé à ń sin lọ́hùn, ẹ má jẹ́ ká sin lọ́hùn fọ́ lójú o, torí pé ẹlòmíì ti sọ àfáà rẹ̀ tí ń kọ́ lásàlátù, ó ti sọ́dọ̀ lọ́hùn, ó wá fọ́jú sí gbogbo àṣìṣe, gbogbo aburú tààfáà yẹn ṣe. Bàbá sì sọ pé ṣọ́ọ̀ṣì là ń lọ, Kìrìsìtẹ́nì ni wá, ẹ má jẹ́ ká sọ àwọn pásítọ̀ yẹn, má jẹ́ ká sọ wọ́n dọlọ́hùn. Ẹlòmíì ti fọ́ lójú sí àwọn aburú tó wà lọ́wọ́ pásítọ̀ míì. Bá a ti ṣe rẹ́ni re nínú àwọn pásítọ̀ àtàfà, bẹ́ẹ̀ náà la rẹ́ni aburú. Kódà nínú àwọn ẹlẹ́sìn kan àbáláyé pàápàá, gbogbo ẹ̀dákẹ́dá tí bá ti ń dàlejò lóhùn lọ́nà ti Kìrìsìtẹ́nì, ọ̀nà mùsùlùmí àbí ọ̀nà àbáláyé, wọ́n ní fura. Orúkọ pásítọ̀ yìí, Ogun State, ìlú Ogun State ló ti ṣẹlẹ̀. Kódà eléyìí sọ pé ọmọ ọdún 38 ní, ọmọ ọdún 48 ní pàápàá, 48 years. Orúkọ pásítọ̀ yìí a máa jẹ́ Michael Abiodun. Òun sì ni pásítọ̀ tó dá ṣọ́ọ̀ṣì kan sílẹ̀ tí wọ́n pè ní The Lighthouse Gospel Church ní Olúwo Owódé Ẹ̀gbá ní local government Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn tá a wà yìí ni. Pásítọ̀ yìí ní àná òde yìí ó lọ̀rọ̀ yìí fọ́n síta o. Ó ní mo ṣe ń sọ fáwọn òbí pé ká jọ̀ọ́, tẹ́ ẹ bá ti rí aburú kan lọ́wọ́ àfáà yín, pásítọ̀ yín tàbí ẹlẹ́sìn kan àbáláyé tẹ̀ ń lọ sọ́dọ̀ ẹ̀, ó mà lè ṣekú pa ọmọ yín tàbẹ́yìn fúnra yín gan. Àfi kẹ́ ẹ tètè gbé síta káráyé tètè bá yín gbọ́ kó tó pẹ́ jù. Jọ máa bá mi ṣó fọ́tò ọkùnrin náà ní ọdún kan sẹ́yìn, tàbí ẹ jẹ́ ká lóṣù 9 sẹ́yìn. Oṣù 9 lobìnrin sáfi ń lóyún. Arákùnrin tí à ń pè ní Michael Abiodun yìí, ìyá kan lọ sí ọ̀dọ̀ ẹ̀, ó bá ìrànlọ́wọ́ lọ gẹ́gẹ́ bíi pé agbésòro lọ sọ́dọ̀ pásítọ̀. Ó sì mú ọmọ ẹ̀ kékeré kan dání. Ọmọ yẹn jẹ́ ọmọ ọdún 12 nígbà náà, ó wà ní JSS 2. Mi ò ní dárúkọ ọmọ náà o láti fi bo ọmọ náà láṣìírí. Ó wà ní JSS 2. Ó mú dání pé kájọ dọ́dọ̀ pásítọ̀. Gbàrà tí pásítọ̀ ti rí lójú pásítọ̀ ti wọ̀ ọ́, wọ ọmọ kékeré, ìwọ ọmọ 47 years. Nígbà náà ó wà ní 47 years.
Pásítọ̀ bá ranjú mọ́ o. Kò pẹ́ kò jìnnà, pásítọ̀ pe ọmọ yìí lórí fóònù. Mi ò mọ bó ti gba nọ́mbà ẹ̀. Ó ní kó wá rí òun, póun ní àkànṣe àdúrà kan tóun ó ṣe fún un. Lọmọ bá lọ. Nígbà tọmọ yìí débẹ̀, ọmọ ọdún 12 nígbà náà, nígbà tó débẹ̀, lálàmàlù, nítorí pé Pásítọ̀ Abíọ́dún Michael ó mà lu lálà fún ọmọ yìí. Ó lùlù kókó ń bì ló fọmọ náà, ó bọ́mọ náà lájọṣepọ̀, ó gbà bálé ẹ̀. Ó tún wá sọ fọ́mọ yìí pé kò gbọ́dọ̀ sọ. Àmọ́ ṣe mọ̀ wípé bó bá ti wù kó rí, wọ́n ní ọmọléèwé tó lóyún tó fọwọ́ boyún, nígbà tó bá yá gbogbo ayé ni ó mọ̀. Ohun kọ̀kọ̀ tí pásítọ̀ bá ọmọ ọdún 12 ṣe níjọ́ kìíní, ó padà yọ síta o, nítorí pé ìbálòpọ̀ yẹn ó padà doyún. Ọmọ ọdún 12, ọmọ JSS 2, ó mà padà lóyún. Ìyá ọmọ rí oyún nínú ọmọ, ta ló fún ọ lóyún? Ọmọ ní pásítọ̀ ni. Ó sì sọ pé òun ò gbọdọ̀ sọ fẹ́nikẹ́ni. Ìyá gbéra pa, wọ́n dé ọ̀dọ̀ pásítọ̀, lọ́dọ̀ Pásítọ̀ Abíọ́dún Michael nílùú Owódé Ẹ̀gbá. Pásítọ̀ Abíọ́dún Michael ò deny o. Ó kọ́kọ́ fìgbà kan na pápá bora, nígbà tó yá ó tún padà. Bàbá ọmọ yarí, wọ́n sì fọlọ́pàá mú pásítọ̀. Ìyá ọmọ yìí fúnra ẹ̀ ló tún lọ́ọ́ gba pásítọ̀ sílẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá nílùú Owódé Ẹ̀gbá. A oní pásítọ̀ ni, ẹni Ọlọ́run ni, ẹ má fìyà jẹ wọ́n sì filẹ̀. Ṣùgbọ́n kò wá tásìkò àti bímọ ọmọdé yìí, nǹkan mà yàn, wàhálà má dé. Ó tásìkò àti bímọ ọmọdé yìí, mo gbọ́mọ lọ sílé ìwòsàn. Ọmọ bímọ tán lóòótọ́, àmọ́ ìyanu tó wá ń bẹ ń bẹ ni pé tí mímọ ti ń sọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ ò mà dá lára ọmọ. Ó ti pé ọmọ ọdún 13 nígbà náà, nígbà tó bímọ. Ó wá ti ń lọ sójú ikú. Wọn ò ṣiṣẹ́ abẹ fún o, ọmọ náà bọ́lẹ̀ wẹ́rọ́wọ́ ni o. Àmọ́ wọ́n ti wá ń fura wípé ejò lọ́wọ́ nú. Àsìkò yìí nìyáṣẹ́ wàá bògùn ta. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Pásítọ̀ Abíọ́dún Michael ó wà lákọlò àwọn ọlọ́pàá báyìí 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 bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹni tó sì jẹ́ alukoro fún àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà láti fi dá wa lójú pé Pásítọ̀ Abíọ́dún Michael ó ti wà lọ́dọ̀ àwọn lóòótọ́. Ẹ jẹ́ a gbọ́, mò ń bọ̀.
Kọlu.
Ohun tí ìmọ̀ nǹkan ló ṣẹlẹ̀ mẹ́rin ní ká má fi júwe. Ọwọ́ tó ẹnìkan tó pera rẹ̀ ní alàgbà ìjọ, wòlíì ìjọ ló pera rẹ̀. Ó kí ọmọ ọdún 12 mọ́lẹ̀, ó sì fún lóyún. Kódà ọmọ òun ti bímọ.
Lówódé Ẹ̀gbá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ ọdún 12. Ó ní ọmọ yìí nídìí deliverance, pé kó wá sí deliverance lọ́dọ̀ òun.
Ìṣòro.
Ló sì ragabu ọmọ.
Òwe rababa kabara karaba
ọmọ ọdún 12 tọ̀, ọmọ yìí ti lóyún, ó ti bímọ.
Alùpùpù ọmọ yìí wú dàgbà ni.
Lábẹ́ òfin, ẹnikẹ́ni tó bá ṣe irú ẹ̀, tó bá ṣe tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ á rí, tẹ́nìkan ò rí rí o.
Òfin sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n gbére ni olùsọ fi ṣeré yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé àwọn olùṣọ́, àwọn bàbá wa nínú Olúwa, ọlọ́pàá lè invite wọn, alukoro? Torí yẹn yà mí lẹ́nu. Agbọ́dọ̀ ń bá mi jẹ́ oní láéláé, oníkòsọ ọlọ́pàá tó lè mú pásítọ̀ Oníkòsọ ọlọ́pàá tó lè mú pásítọ̀
Níwọ̀n èmi wò ni pé níwọ̀n gbà tó bá ṣetán láti gba ọmọ àtìyá.
Ah, deliverance, ṣé bó fẹ́ ṣètò sílẹ̀ fún wọn ní, alukoro?
Wọ́n tiẹ̀ ti kágbàpọ̀ ti lóyún, ó ti bímọ.
Ó sì túlẹ̀ lórí ẹni, alukoro, kílẹ̀ bí ẹ̀.
Kọjá lóhùn kọ́ lóhùn fún lóyún. Ó dẹ̀ ṣetán àti gbọmọ àtìyá.
Ok.
Àbí?
Ọjọ́ orí ọmọ yẹn ń kọ́?
12 years.
Ìyẹn lẹ̀wọ̀n, ẹ̀wọ̀n gbére tó wà.
Alukoro, ṣé òfin tún wà fún ọjọ́ orí? Ọdún 6 mo ti fẹ́ yàwó mi.
Ẹ̀wọ̀n ló yẹ kó wà báyìí.
Òfin wo ló mọ̀ mí pé?
Ẹ̀wọ̀n tó bá jẹ́ pé ọmọ ọdún 6 ló ti fẹ́ sínú ilé, ẹ̀wọ̀n ló yẹ kó kò tí yẹ kó tí ì jáde gan di sí.
Alukoro, ebi ò mọ̀ pé òfin lè mú àwọn pásítọ̀.
Ẹ bó ti ń jẹ́wọ́ iná, a sì gba statement ẹ̀ tá a bá ṣe
Ẹ ó ti gbọ́, alukoro.
Ó ti lóun fẹ́ lọ eléwé
Ó ti lé.
Kò tí ì létí bó ti sọ iná, a sì lè gba statement yẹ. Kò sí time bar fún criminal offence o.
Ó ti o.
Pé ẹnìkan commit offence láti 20 years ago, ààrí múngbà yẹn tàbá àmọ́ pé òun ló ṣe.
Ìgbà tẹ bá rí mú ni case.
Àwa dédé rí lọ́dún yìí ló wá ní àwọn ẹ̀ ló ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní 20 years yẹn o. Ah, ìgbà náà ẹsẹ̀kẹsẹ̀ náà ló
Ẹ dákun, alukoro, èmi ṣeré ni o. Mo ṣeré ni o.
Ẹ wà.
Àwọn ti máa gbọ́ ní sí àdìẹ, ẹ dákun.
Wàá kọ̀ yẹn náà.
Mo ṣeré ni.
Ẹ̀kọ́ lẹ̀ bẹ́ẹ̀ pé mò ń ṣeré ni o, kò sí nǹkan tó burú ń bẹ̀. So wòlíì wọn ti wà pẹ̀lú wa. Wọ́n sì fojú balẹ̀ ẹjọ́ láìpẹ́.
Lórí ọ̀rọ̀ yìí náà?
Bẹ́ẹ̀ ni, wọ́n entitled sí ẹ̀wọ̀n. Nǹkan tí wọ́n ṣe yẹn, nǹkan tó burú jáì ni.
Ta ni wàá máa tọ́jú ọmọ tí obìnrin yìí bí?
Ọlọ́run ó tọ́jú rẹ̀, ìjọba gan ó tọ́jú ẹ̀. Àwọn mo fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ò bá ojúgun ló lòun ò lẹ́ràn o.
Ọ̀rọ̀ ọba ojúgun ló lóun ò lẹ́ràn. Ìwọ̀nba wọ tó bò náà wàhálà.
Bẹ́ẹ̀ wà so gbogbo eléyìí tẹ́ ń sọ pé ẹ ta ẹ̀fílẹ̀, Ọlọ́run wo ọmọ wèrè àbí? So àwọn onídùúnà ọlọ́rẹ̀, àwọn ọmọ Nàìjíríà tí ọmọ JSS 2 lọ́mọ yẹn wà o.
Wọ́n sọ bẹ́ẹ̀, alukoro.
JS 2. Ẹ jọ, ṣé wòlíì yẹn só gbà ó bẹ, ó sì ní ọmọ tòun gan tó jẹ́ àkọ́bí òun lóbìnrin, ó ti pé 21 years.
Ìyẹn wòlíì yìí?
Ní wòlíì yìí o.
Alukoro, ṣé ò lè jẹ́ pọ́lọ́run ló pa láṣẹ?
Ìka Ìka Ọlọ́run yìí pàṣẹ burúkú mọ́ sọ mọ́.
Mo gbọ́ ohùn Olúwa mi.
Wọ́n tó ń pè ní blasphemy nìyẹn o. Ọlọ́run yìí pàṣẹ burúkú.
Blasphemy?
Bẹ́ẹ̀ ni lélẹ́tọ̀ wọn, you are committing blasphemy.
Kí ni ìtumọ̀ blasphemy, alukoro?
Pọ̀ ń ba Ọlọ́run lórúkọ jẹ́.
Blasphemy, àgbọ̀rọ̀ kọ́lẹ̀, bíba Ọlọ́run lórúkọ jẹ́, sísọ ohun tí Ọlọ́run kò wí, Títakò ọ̀rọ̀ Ọlọ́run, píparọ́ mọ́ Ọlọ́run pé Olúwa ló pè mí nígbà tí kò sí certificate tàbí voice note Olúwa.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ló pè é pé Ẹlòmíì ó bá ọ̀rọ̀ ẹ̀ dé ibi pé tó bá lọ́lọ́run pé òun á béèrè fún recording tó ṣe tá a fi mọ̀ pé Ọlọ́run ló pè é lóòótọ́. Bẹ́ẹ̀ ni.
Àwọn míì máa ní lọ́wọ́.
Tẹ́ ẹ mọ̀ pé ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ọbẹ̀ lọ́hùn kí wọ́n ṣe irú ẹ̀ fún ọmọ tiẹ̀ obìnrin?
Nígbà tẹ́ rí tẹ́ rí pásítọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Ó lóun ò bẹ̀ lọ́hùn bẹ́ẹ̀.
Láhìlá.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀, ẹni tó burú mọ́ ẹni tí ó sọ fún un ló ń wà o. So pásọ yóò fojú balẹ̀ ẹjọ́, wọ́n wà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà ní Àgbàdo, pásítọ̀ míì náà ọwọ́ tẹ̀wọ̀n náà.
Ah, ah. Ẹ ṣe jẹ́ ká fi ti pásítọ̀ ilé ìsíjọ́ mẹ́jọ.
Ọmọ ọdún 14 òun ni pásítọ̀ ilé yìí ló kì mọ́lẹ̀ tó fi Ó fi tìpátì kúkú jálẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀.
Ó ṣọwọ́ àwọn pásítọ̀.
Alukoro, ẹ̀ sí pé ó lóhun tí ó yẹ kẹ́ ẹ máa tan, ẹ má bínú sáà o, pẹ̀lú òwò àtàpọ́nlé o, ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá máa tan tọ́ọ̀ṣì láti sí pé ó ṣeé ṣe kó kọjá pé ìbálòpọ̀ nìkan, kó má tún ní ohun tí wọ́n fi ṣe.
Wọ́n làbí
Ẹ ṣe mọ̀ pé nǹkan tó ń fi ṣe yẹn, òfin gbogbo ara mọ̀ nípa yẹn lọ títí. Tó àwa mọ̀ ni pé ó commit crime, ṣùgbọ́n tó jọ ní lójú jù ni pé Bẹ́ẹ̀ ni, ẹni tó jọ ní lójú ni pé àti agbátàgbàdo àti ti sìnwó àbíbo ni.
Níta àgbàdo yìí o. Owó dé ni Ṣìún kọ́.
Àti ti owó dé. Àwọn ìyá àwọn ọmọ yìí gan wọ́n yẹ lẹ́ni tó yẹ kán bá wí.
Ẹ arrest wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n yẹ lẹ́ni tó yẹ kán bá wí.
Kí ló dé, alukoro?
Ẹ ṣe eré ti àgbàdo nígbà tí wọ́n ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀.
Àwọn ọ̀gbọ́n tẹ́lẹ̀.
Ó ti ṣẹlẹ̀ láti inú oṣù kẹwàá ọdún tó kọjá.
October last year.
Àwọn ọlọ́pàá wọ́n fẹ́ mú, wọ́n mú ọkùnrin yìí. Ìyá ọmọ yìí gangan ló tún wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé, "Ah, pásítọ̀ ò ní ẹ̀ wàá ti daddy mọ́lé, ẹ̀ mọ́ ti daddy mọ́lé, ẹ̀ bá wọn fi daddy ilẹ̀."
Daddy yà.
Àwọn ọlọ́pàá dẹ̀ ń jẹ́ kó yé pé ẹ daddy or no daddy, eléyìí ti commit crime. Ó sà obìnrin bó ṣe ń gba wájú Bẹ́ẹ̀ ló ń gbẹ̀yìn.
ló ń gbẹ̀yìn. Daddy lè máa jẹ́ṣẹ́ òun náà. tẹ́ bá wádìí.
Ó sì lọ sí, kódà ó tún wá lọ sí ilé ẹjọ́. Ó lọ swear to affidavit Pé òun ò ṣẹjọ́, òun ló ní ká fọmọ òun lẹ̀.
Òun náà kọ́, wọ́n ti ṣàlẹ́lúyà lórí ẹ̀.
DPO tó wà ń bẹ̀ ńgbà yẹn dẹ̀ sọ fún un pé nǹkan tó ń ṣe yóò lẹ́yìn o.
Ó máa lẹ́yìn.
Wọ́n dẹ̀ fi wọ́n bá.
Crime méjì gan ni alukoro sọ yẹn, two crimes together. Ìmíì tún ṣẹlẹ̀ lágbàdo. Ẹ̀yin òbí, ń bo lójú yín wà náà? Báwo lẹ ṣe ń tọ́jú àwọn ọmọ yín sí? Ṣé ń fi wọ́n sẹ́nu kókò kí kòkò pa wọ́n jẹ ni, àbí báwo? Alukoro tún sọ èyí tó ṣẹlẹ̀ ní Àgbàdo ní the same Ogun State. Ó tún sọ mọ́rọ̀ irú ẹ̀mí náà tún ṣẹlẹ̀ ńbẹ̀ ni o. The same pastor míì náà tún ni. Mo tún sọ sẹ́, bó ṣe wà ní pastor, ló ṣe wà láàfáà, ló ṣe wà lẹ́lẹ́sìn kan àbáláyé, kò sẹ́ni tí ò ní lọ́wọ́ nu gbogbo wọn bọ́n ti wà yìí. Àwọn máa fojú ẹni Ọlọ́run wò wọ́n, àmọ́ ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ. Ẹ̀yin òbí, báwo lẹ ṣe ṣọmọ yín sí? Ṣe ń mójútó wọn? Ẹlòmíì, career woman ní, kò ráyè. Tó bá ti lọ láàárọ̀, ó dẹ̀ dalẹ́. Òbí mi kò ráyè, bàbá mi ò ráyè láti má tọmọ mi mọ́lẹ̀. Tó bá ti jáde, ọlọ́mọ mọ́mọ́ ló máa tó wọlé padà. Má tọmọ mi mọ́lẹ̀ ní fẹ̀rẹ̀ alẹ́ pátápátá láàjì lọ́lọ́mọ ọmọ mọ́. Ìgbà náà ni ó tó wọlé. Ọmọ ẹlòmíì ti fojú kan padà pé bàbá mi rèé o, kì í sọ̀rọ̀ ọdún kan. Ó bá ti lọ fẹ̀rẹ̀, ó ti lọ nìyẹn. Ṣẹ́tẹ̀ ráwọn tó wà lẹ́kọ̀ọ́, wọ́n á fẹ́ beat traffic. Ẹlòmíì, 4 a.m. ó ti get out, kò dẹ̀ ní wọlé until 10, 11 táwọn ọmọ bá ti sùn. Ó dẹ̀ ti ń ṣe kínní routinely bẹ́ẹ̀ one year, 2 years ago. Lọ́kọláya ló ń pa òun àtìyàwó ẹ̀ pọ̀. Lẹ́yìn yẹn, kò sí nǹkan mímọ́, kò mọ anything tó ń lọ́nu ilé ẹ̀ mọ́. Obìnrin míì náà ń ṣe bẹ́ẹ̀, career woman, mo busy ni, mi ìráyè ni, ìṣe ọ́fíìsì mi, ọ́fíìsì mi ló máa wà lórí ẹ̀mí wọn at the detriment of their children. Wọn ò rí àyè láti tọ́mọ, kò sáyè ni. Tẹ́ bá bí wọ́n wá ní ṣe báwọn ọmọ yẹn á jẹun, wọ́n máa wọṣọ náà, kọ́ lè jẹ́yàn náà là ń bá kiri. Ṣó wá dáa kán wá jọ́mọ tá a kàbámọ̀ lé lórí? Ṣó dáa kán jọ́mọ tá a máa sunkún lé lórí? Ọlọ́run ò ní jẹ́ àsunkún lórí ọmọ wa. Ọmọ ọdún 12 sí 13 rèé o. Ẹ wo tuntun fi pa láti kékeré. Ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ti jẹ́ kó yé wa pé tí pásítọ̀ yẹn bá jẹ̀bi, of which ó ti jẹ̀bi already, kò deny. Wọ́n ní tó bá jẹ̀bi wípé wọ́n gbére ni, ó defile minor. Pàgbéjẹ àwọn kódà yàtọ̀ sí pásítọ̀, àìmọye ẹni tó jẹ́ pàjọ ń gbàdúgbò akọ̀kọ̀ ọmọ ẹ̀ mọ́lẹ̀, akọ̀ chance ẹ̀. Ìyẹn ò wà nílé sọ, á ti sọ pé tó bá sọ fáwọn òbí ẹ wo, ó máa kú immediately. Tó bá ti lanu sọ ní ẹ̀rù abá máa bọ́mọ, kò ní lè sọ. Ẹ̀yin òbí, báwo la ṣe ṣe àwọn ọmọ wa sí? Báwo la ṣe tọ́jú wọn sí? Báwo la ṣe ń take care wọn sí? Apá kìíní rèé o, apá kejì míì tún rèé. Arábìnrin kan wà, bó tiẹ̀ ti nǹkó jẹ́ pé ilẹ̀ Yíbò lélẹ́yìí ti ṣẹlẹ̀, àmọ́ ṣé ẹ mọ̀ pé Táyé àti Kẹ́hìndé jọ ń rìn ni? Táyé la sọ fún wa yẹn, ó tún kù Kẹ́hìndé ẹ̀. Ọmọ náà tó lélẹ́yìí náà ṣẹlẹ̀ sí ní ilẹ̀ Yíbò ló ti ṣẹlẹ̀. Arábìnrin kan, ìyẹn ó tẹ́ bá rí ẹni reference sister ni, ẹni sister ni. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé apanirun ni, kì í ṣe reference sister. Arábìnrin yìí múra bí àwọn Catholic, báwọn reference sister ṣe máa mú bẹ́ẹ̀ rí múra ẹ̀ lójú wòran. Ó múra bí àwọn reference sister. Àṣé tí ń faṣọ tí ẹ ṣe Aṣòfin ra ọmọ ọ̀dọ́ ọmọ ni, àwọn ọmọ kéékèèké, aṣòfin rà wọ́n ni. Ó lóun rà kọ̀ọ̀kan ní ₦50,000. Ó wá jẹ́ ọmọ 15 ni wọ́n bá lọ́wọ́ òun nìkan. Ìjọba mi show picture àwọn ọmọ ẹ̀. Ọmọ 15 ni wọ́n bá lọ́wọ́ òun nìkan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Máa ká orúkọ àwọn ọmọ yẹn fún wa ká gbọ́ o. Ọmọ 15 ni wọ́n bá lọ́wọ́ òun nìkan. Ọwọ́ ọlọ́pàá ṣe tó ni. Níbo ni ìyá àwọn ọmọ yẹn wà? Kí ni ìyá àwọn ọmọ yẹn ń ṣe kí wọ́n tó rí wọn kó tó 15? 50,000 ló ń rà kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan. Ọmọ yẹn lẹ́ wò yẹn. Ẹni dàgbà jù nú wọn ni wọ́n sọ pé ọmọ 6 years. Níbo la mọ̀ tó ń kó wọn lọ? Nígbà tọ́wọ́ ọlọ́pàá tó dáadáa, ó lóun lọ kó fáwọn motherless baby o, whereas ó lọ ń tà wọ́n ni fáwọn tí wọ́n fi wọ́n ṣe rituals. Ọmọ wa ò ní ràrìn fẹsẹ̀ sùn. Prosper Godwin, ọmọ ọdún 9, ọkùnrin. Queen Harry, obìnrin, ọmọ ọdún 7. Miracle John Ohiri, ọmọ ọdún 8. Peculiar Michael, ọmọ ọdún 8. Shimobi Matthew, ọmọ ọdún 7. Justice Peter Wechunwu, ọmọ ọdún 4. Chukwuemeka Wenchunwu, ẹ̀gbọ́n àtàbúrò, ọmọ ọdún mẹ́kè. Taiwo Kẹ́hìndé, ọmọ ọdún 4. Favour, ọmọ ọdún 9. Oyèbùsí Wenchunwu. Ó tiẹ̀ bá ti ya ọmọ ìjẹ́ pátápátá ní ọmọ mẹ́ta tọ̀ntọ̀n ló kó tí márùn-ún. Ó tiẹ̀ kó gbogbo ìdílé Wenchunwu yẹn tán ni o. Ẹ máa gbọ́ o. Níbo lè yá àwọn ọmọ yìí wà? Ká níwọ̀n ò rí mú ni, ìyá yẹn máa kú ni. Wenchunwu àkọ́kọ́ rẹ̀, ẹ máa gbọ́ o. Justice Peter Wenchunwu, 4 years. Chukwuemeka Wenchunwu, 4 years. Táyé Kẹ́hìndé làwọn yẹn. Onyebuchi Wenchunwu, 7 years. Madubuchi Wenchunwu, 10 years. Yẹn lẹ̀gbọ́n pátápátá. Ok, ó tún sì kù. Francisca Wenchunwu, 12 years. Chinwendu Wenchunwu, 15 years. Finally, Ogadima Destiny Wenchunwu, 5 years. Gbogbo ìran, gbogbo ẹbí pátá bíi méje ló kó nínú ẹbí kan. Níbo làwọn òbí àwọn ọmọ yẹn wà gbà náà? Ẹ tó dàgbà jù nínú wọn ní 15 years. So láti ẹ̀gbọ́n pátápátá títí mú àbúrò tó kéré jù, 4 4 years lọ́ọ́ tà fún 50,000. Nígbà èèyàn bá bímọ méje tó dẹ̀ wá àwọn méjèèjì tì lẹ́ẹ̀kan ṣo níjọ́ kan, báwo lẹ ṣe rò pé ṣe fẹ́ rí fòbí yẹn o? So ẹ̀gbọ́n àtàbúrò méje ló wà nínú àwọn ọmọ 15 tó kó yẹn. Níbo ni ìyá àwọn Wenchunwu yẹn wò ló wà nígbà tí wọ́n kó àwọn ọmọ yìí lọ? Gbogbo ala máa ń sọ, Ọlọ́run má jẹ́ àsunkún lórí ọmọ, Ọlọ́run má jẹ́ bọ́ kán bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́yìnkùlé wa. Ṣé bàtà ọ̀fọ̀ tí ẹni tìyẹn ṣá? Bàtà ọ̀fọ̀ kọ́ ni wọ́n bọ́ sẹ́nu ọ̀nà tìyẹn o. Wọ́n park tírélà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà tiẹ̀ ni. Ńgbòhun nìkan bá wá ọmọ méje tì lẹ́ẹ̀kan ṣo. Oníròyìn àgbà kan ó ti wà ní Abẹ́òkúta wa ìrí mi ìrántí orúkọ ẹ̀, tí bá rántí màá sọ fún wa. Oníròyìn àgbà yìí, ó ṣe ń kọ́lé tuntun kan. Àwọn ọmọ wa lọ sí site, wọ́n wá mú bọ́ọ̀lù dání. Bọ́ọ̀lù ni wọ́n fi ń ṣeré. Bọ́ọ̀lù wọ́n gba sínú sọ́kèwé. Ọmọdé tí ò gbọ́n, ìkan kó sí sọ́kèwé pé kó mú bọ́ọ̀lù, ó kó sínú ẹ̀. Ìkejì retí kò rí, lòun náà bá kó síbẹ̀. Ìkẹta retí kò rí, lòun náà bá. Ọmọ mẹ́ta, ìkẹrin wọn tí ò bá wọn lọ nìkan ló ṣẹ́kù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ kú sí sókèwé. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bàbá yẹn ò yẹ ikú yẹn?
Kò yé ìrònú yẹn títí títí bàbá náà fi kú. Ọmọ mẹ́ta nìyẹn o. Ká wá sọ pé ọmọ méje lẹ́ẹ̀kan ṣo lọ́dọ̀ òbí kan. Tó bá ṣe ọkùnrin tọkùnrin ò lè yé, ìyàwó máa yẹn nìkan lọ́lọ́ mú dúró dáadáa. Òun ló mú máa yẹn kiri. Ó kọ́kọ́ ní stroke, from stroke bọ́kàn dá máa gbọ́ báyìí. Very versatile man tó kódà mo fẹ́ lóun ló popularize news, ló jẹ́ káwọn èèyàn máa like news. Akọ́kọ́ pòwe pẹ̀lú ohun ẹ̀ tó jẹ́ pé specially endowed. Ó lóhun yẹn Ọlọ́run fún specially ni. Ẹ̀yin àgbààgbà tẹ́ ń wò mí, ẹ̀ rántí ẹni tí mò ń sọ yìí, mi ní dárúkọ ẹ̀. Abẹ́òkúta kan náà yìí ni. Very powerful man. Voice ẹ̀ báyìí, ah, ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan ṣo máa yẹn òye. Tó bá wá jọmọ méje irú eléyìí kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ìyá yẹn? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí bàbá yẹn? Níbo náà ti fẹ́ bẹ̀rẹ̀? Ọmọ ọdún 15, ọmọ ọdún 12, ọmọ ọdún 4, 2, oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ̀yin òbí, ẹ̀kọ́ ńlá là ń kọ́ yìí. Ó yẹ káwa náà máa rò ó, báwo ni mo ṣe ń tọ́jú àwọn ọmọ mi sí? Báwo ni mo ṣe ráyè tiwọn sí? Tá a bá ń sáré pé káwọn ọmọ yẹn rí nǹkan jẹ, ẹ jẹ́ ká máa bójú wẹ̀yìn. Ṣé ẹ tiẹ̀ ní Nàìjíríà tá a wá sí, we just have to be security conscious. A gbọ́dọ̀ mú lókùnkúndùn ààbò tó ga lórí àwọn ọmọ wa. Otherwise, Ọlọ́run má jẹ́ ká sunkún lórí àwọn ọmọ yẹn o. Ayé yìí ti le gan, Nàìjíríà yìí ti le gan débi pé alẹ́jalẹ́já jẹ sọ́ra lóníkálùkù sọ́dà. Ẹ ọ̀dọ̀ àbúrò mi náà wà, má jẹ́ orí bẹ́ẹ̀ o. Investigate kó ní pọ́n dọ́dọ̀ àbúrò ẹ̀yẹ gangan, àbúrò ẹ̀ dẹ̀ confam fún ẹ pọ́dọ̀ òun náà wà. Kódà ọmọ ẹ wà ní holiday sí, ó lójú ẹ tẹ́ tún lè ní kọ́ ọmọ yín lọ holiday lọ́dọ̀ ẹ̀ mọ́ níbi tí Nàìjíríà burú dé sí. Ìsìn ló máa gbọ́ ọmọ yẹn ta ló máa sọ fún yín pé òun ò mọ bó ṣe jáde, àwọn tẹ̀jọ́ ń ṣeré ń bí ni ó parí ẹ̀ wá tì nìyẹn. Alẹ́ bí ẹbí yàn, ọmọ ìyá, ọmọ bàbá ń tara wọn, best friend ń tara wọn. Tọ́wọ́ bá tó obìnrin dáadáa, ẹni tó ta àwọn ọmọ yẹn fún, tó rà wọ́n 50 50,000 lọ́wọ́ ẹ̀, tẹ́ bá máa wà lọ́wọ́ àbọ̀, ẹni tó mú àwọn ọmọ yẹn délédélé ni. Àwọn ọmọ wa ò ní ráàrin fẹsẹ̀ sùn, àwa náà ò ní ráàrin fẹsẹ̀ sùn, àní ráàrin ra wọn ní wá wa tì. Ìṣẹ̀lẹ̀ ńlá tá à ń sọ fún wa yìí, ẹ jẹ́ ká máa wò wọ́n, ká dẹ̀ máa fi kọ́gbọ́n. A dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run bá wa mú wọn. A dúpẹ́ pé Ọlọ́run bá wa mú wọn. Tẹ́lẹ̀ bá succeed láti kó ọmọ 15 lọ síbi ọ̀dọ̀ àwọn tó ń kó lọ, kílẹ̀ rò kò fẹ́ ṣẹlẹ̀? 15 children, ẹ̀ tó dàgbà jù nínú wọn 15 years, ọmọ méje láàrin ẹbí kan lọ́dọ̀ ìyá àti bàbá tó ń jọ ń jẹ́ the same surname, méje. Bóyá ìyá ti lọ sọ́jà, táwọn ọmọ wà nílé tán, ìlú àsìkò holiday náà wà yìí, tó wà nílé tó ń ṣeré tí wọ́n jẹ́jẹ́ bẹ́ẹ̀. Báwo ló ṣe máa kó ọmọ méje jáde nínú ẹbí kan tààrà táwọn èèyàn ò dẹ̀ mọ̀? And she said she bought them 50,000. Ìyẹn ni pé 50,000 lẹ̀mí àwọn ọmọ kọ̀ọ̀kan worth. Òun náà wá múra bí reference sister. Wọ́n wá rò pé ọmọ yẹn ti Sunday school àbí kí náà máa ń ṣe àná òsà ń ṣèjọ Sunday jọ máa gbé ojú ẹ̀ sí, gbójú ẹ̀ sí káyé rojú ẹ̀. Ẹ wò bó ṣe rí, ẹ wò bó ṣe múra lóòótọ́ bí àwọn ẹni re. Ó bẹ̀ sí àwọn ẹlẹ́sìn jẹ́jẹ́jẹ́, àwọn ẹni tó jẹ́ pé báwọn ṣe máa múra tí wọ́n jẹ́jẹ́ nìyẹn. Ẹ wò bó ṣe lọ, bó ṣe impersonate wọn. Ó yẹ káwọn yẹn tiẹ̀ kọ́kọ́ yìnbọn fún wọn bá rí báyìí náà. Ẹ ọmọ 15, 15 children, kí ló kàn ó lọ? Ẹ̀yìn wọn gbà tó ti ń tarú ẹ̀ kọ́lọ́ tó sọ pásìkò tó láti mú. Ẹ jẹ́ ká wo òbí, ká máa ṣọ́ra. Ẹ jẹ́ ká máa ṣọ́ra, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Bí oṣù 2 kan sẹ́yìn la gbé fídíò kan wá, tọmọbìnrin kan dẹ̀ lọ fi style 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 Tó fi gbọmọ kókó lọ́wọ́ òbí ẹ̀, lọ́wọ́ ìyá ẹ̀, tó gbé sá lọ sẹ́kọ̀ọ́. Tí ìbá sí pé wọ́n pariwo síta, ṣe rò pé wọ́n sì máa rọ́mọ yẹn dọ̀la? Ọ̀dọ́ òun ò pa o, òun nídìí ọmọ ní o. Ó wá lọ ṣe bí ipò òun lòún bímọ, ó lọ gbé fọ́kọ kó tó di pọ́wọ́ tó. Ẹ wò ìyá ọmọ yẹn bó ṣe rí. Ìyá ọmọ yẹn ti bímọ tẹ́lẹ̀ o, ó ti bímọ bíi méjì o. Ọmọ òkókó tó ṣẹ̀ bí kan ṣo, ẹ wo bó ṣe fẹ́ dà tó bó ṣe fẹ́ ya wèrè. Ká tó wá sọ pé kán kó ọmọ méje lọ́wọ́ ẹnìkan ṣo, báwo lẹ ṣe rò pé ó ṣe máa rí? Ló ṣe jẹ́ pé àwa òbí a níṣẹ́ ṣe lórí àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká jọ torí Ọlọ́run, ẹ jẹ́ ká take care àwọn ọmọ wa. Extraordinary careful, ká wà extraordinary careful lórí àwọn ọmọ, because àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la. Nàìjíríà tarí ibi tọ́rọ̀ bàjẹ́ dé yìí, kò sẹ́ni tó ṣe trust. Kódà má tẹ̀lọ́ rẹ̀ jáde. N tó bá máa fi mú ẹ jáde, tẹ̀lọ́ rẹ̀, jẹ́ kí gbogbo ayé mọ ibi tó ń lọ. Ọlọ́run ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ oníyanṣẹ́ ọlọ́kàṣẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé wípé tí ẹ bá ní any case, wọ́n yàn yín jẹ ni, wọ́n gba nǹkan kan lọ́wọ́ yín lọ́nà àìtọ́ ni, ogún kan tọ́ sí yín, wọ́n gbà lọ́wọ́ yín ni, ẹ jẹ́ á gbọ́. Nǹkan kan ṣẹlẹ̀ ní, ẹ fẹ́ pè wá, a ready láti bá yín dá sí lórí ètò tá a pè ní Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ẹ wo nọ́mbà tó wà lójú wòran yín: 09079485035, 09079485035. Tẹ́ ẹ bá pe nọ́mbà náà, èmi lẹ́ bá sọ̀rọ̀ direct, èmi lẹ́ máa bá sọ̀rọ̀ direct. Ìmí wà tó jẹ́ pé a máa nídìí ká wá wọn tó ṣẹlẹ̀ ni. Ìmí dẹ̀ wà tó jẹ́ pé a máa nídìí ká invite yín ni. But àti ká wá o, àti kẹ́ wá o, bẹ́ẹ̀ bá kọ́ sọ fáwa, àwọn ò kọ́kọ́ investigate. Bó bá rí bẹ́ẹ̀, well, á invite yín. Tó bá jọmọ́ ká gbé sáyé, á bá yín gbé sáyé. Solution ó dẹ̀ wà lágbára Ọlọ́run. À ń settle kan lọ́wọ́lọ́wọ́ lábẹ́lẹ̀ báyìí. Bí yẹn ò bá wá jọ ká settle ẹ̀ lábẹ́lẹ̀, á gbé wá fẹ̀yìn aráyé tẹ́ gbọ́. Àmọ́ àdúrà mi ni pé ká settle ẹ̀ kẹ́yìn èèyàn má gbọ́, torí ẹni tó involve, ẹni tó lágbára díẹ̀ kan báyìí ni. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbẹ̀yìn tí ẹ bá wa wò òyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀, òun náà lórúkọ tèmi. Ẹ má gbàgbé àwọn ibi tí a sọ pé kí ẹ máa bá wa buwọ́lù channel wa lórí Facebook, Bàbá Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀. Lórí Instagram, gbàgedemọ̀_22, ẹ follow wa ń bẹ̀. Lórí YouTube, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ṣeun o. Ẹ tún jẹ́ nfàsìkò yìí sọ fún wa pé dí ọ̀la ọ̀sẹ̀, Afrimax wọn ì tí ì fi copyright strike tán fi gbé wa, wọn ò tí ì bring it down. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa message wọn, tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, lè bá wa tún ṣe. Tó bá jẹ́ BGI lẹ́yìn kọ, BGI kọ́ ni wọ́n mọ̀ wá sí níbẹ̀ o. Email tẹ́ máa bá wa fi sí náà ní rwanda5@gmail.com. Rwanda 5, Rwanda yẹn RWA òun ni wọ́n kọ, kì í ṣe RI àbí RWA. Òun náà lẹ́ ń wò lójú wòrán yìí yẹn, rwanda5@gmail.com. Òun náà ní email wọn tí a fi email wọn láti join. Ẹ bá wa tún message wọn, but tẹ bá wa message wọn, ẹ̀yin tó jẹ́ pé BGI lẹ kọ síbẹ̀ tẹ́lẹ̀, Bàbá Gbàgede Mọ̀ là ń jẹ́ lórí YouTube, àjẹ́ BGI. Bàbá Gbàgede Mọ̀ ni wọ́n fún ní copyright strike. Tẹ bá kọ bẹ́ẹ̀ fún wọn, mo mọ̀ pé tó bá yá, Ọlọ́run á gbàdúrà, ó sì wọn Ọlọ́run kó rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run ẹ̀ tí ì fẹ́ kó bọ́ kó kán tí ì gbọ́ ni, torí ọ̀lẹ ni wọ́n, ọ̀lẹ làwa náà. Ọlọ́run nìkan lálágbára lórí gbogbo nǹkan. Mọ̀ pé láìpẹ́ láì jìnnà, the storm will soon be over, inshallah. Ẹ̀yin tẹ́ ti bá message wọn, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá ògbó iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, títí tàtún fi mú ìṣẹ̀lẹ̀ ńlá mi wá sójú wòran yín láyọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Sẹ̀lẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.